Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We return all glory to our God.
Ọlọ́run tó tún kà wá yẹ láti jẹ́ alààyè ọkàn lóòrọ̀ yìí.
You has counted us worthy to be among the living this morning.
A yìn orúkọ rẹ̀ lógo fún ohun tí yóò lo àdúrà yìí fún nínú ayé wa.
We exalt his holy name. For what he said to do with this prayer in our life, all glory to his name.
Ògo ni fún orúkọ Olúwa. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yìn ọba àwọn ọba.
Before we proceed, let's praise the kings of kings.
Ẹ jẹ́ ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Gbígbé Olúwa ga ó dára. Yéé, ó dára. Gbígbé Olúwa ga ó dára o. Yéé, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Gbígbé Olúwa ga ó dára. Ee, ó dára. Ẹ bá mi gbólúwa ga. Gbígbé Olúwa ga ó dára. Yéé, ó dára. Gbígbé Olúwa ga ó dára. Ee, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Gbígbé Olúwa ga ó dára. Yéé, ó dára. A ọpẹ́ ló yẹ. A ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ.
Ọpẹ́ ló yẹ.
Ló yẹ bàbá. A ọpẹ́ ló yẹ. Mo wà láàyè, mo wà láàyè. A ọpẹ́ ló yẹ. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Bàbá mi, èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Mo ní èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Ọ̀rìn.
Èmi, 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 èmi.
Èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more, more, èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more. Mo lé èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more, á more,
Èmi á more.
More.
Èmi á more.
Ah.
Bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Ó yá, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Mo ní bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Mo ní bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Mo ní bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà
This morning, we are praying from the book of Prophet Isaiah, chapter 7,
orí 7, ẹsẹ̀ 6 àti 7.
verse 6 and verse 7.
Èyí tí ó kà báyìí pé, ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà,
The red dogs. Let's go up against Judah and trouble it.
kí a sì bà á nínú jẹ́. Ẹ sì jẹ́ kí a ṣe ihò nínú rẹ̀ fún ara wa,
And let us make a gap in it for ourselves
kí a sì gbé ọba kan kalẹ̀ láàrin rẹ̀, àní ọmọ Tábíálì.
and set a king over them, the son of Tebah, That's
Ẹsẹ̀ 7. Báyìí ni Olúwa Ọlọ́run wí, ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ.
Thus says the Lord, it shall not stand, nor shall it come to pass.
Àkọlé àdúrà wa lóòrọ̀ yìí ni mo pè ní Olúwa, lé ìbànújẹ́ jìnnà sí mi.
The title of our prayer this morning is what I have called Lord, Lord, scare away bad sorrow away from me.
Olúwa, lé ìbànújẹ́ jìnnà sí mi.
Oh Lord, let sorrow be far away from me.
Mo ń gbàdúrà fún ọ títí ọdún yìí yóò fi parí.
I am praying for you till this year come to an end.
Ohun tí wọ́n ń pè ní ìbànújẹ́ lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìgbéyàwó, lórí ọkọ tàbí aya, ò ní rí.
What is called sorrow over children, over your work, over your marriage, over your husband or wife, you will not know it.
Ṣàmì dáadáa, mo lóò ní rí.
I say you will not know it.
Ọ̀rọ̀ Olúwa wípé ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà, kí a sì bà á nínú jẹ́.
He said, let's go up to Judah and trouble it.
Àwọn kan ni wọ́n kóra wọn jọ.
There are some people who gather together.
Wọ́n ní àwọn fẹ́ rán ìbànújẹ́ sí Júdà.
They want to plant sorrow in Judah.
Kéde rẹ̀ sínú ayé rẹ̀ níbikíbi tí wọ́n ti kóra jọ láti rán ìbànújẹ́ sínú ìgbéyàwó rẹ, sínú iṣẹ́ rẹ, sínú ayé àwọn ọmọ, ọkọ tàbí aya rẹ, iná àti àrá Olúwa yóò tú wọn ká bẹ́ẹ̀.
I announce to your life, wherever they have gathered to send sorrow into your marriage, into your work, into the life of your children, your husband or your wife. Fire and thunder of the Holy Ghost. Scatter them all.
Kí là ń pè ní ìbànújẹ́?
What do we call sorrow?
Ogun tó wọnú ayé èèyàn lójijì tó gba omijé.
It is a battle that came to one life suddenly and make one to weep.
Ogun tó gba omijé lójú ènìyàn.
That battle that caused you to weep.
Ogun tó ò lérò pé ó lè jà ọ́ tó dìde lójijì,
Battle you never expect that came suddenly and caused you to tears.
tó wá gba omijé lójú rẹ. Òun là ń pè ní ìbànújẹ́.
It is what we call sorrow.
Àjálù òjijì tó mú ẹni tó ti wà lókè wá sílẹ̀.
Suddenly failure. That person who is at the high place became down.
Òun ló ń jẹ́ ìbànújẹ́.
It is what called sorrow.
Kí ni à ń pè ní ìbànújẹ́?
What do we call sorrow?
Ìròyìn ibi.
It is a wrong thought.
Ìròyìn tó ń gba omijé lójú ènìyàn.
Thought that bring tears in one's eye.
Òun ló ń jẹ́ ìbànújẹ́.
It is what we call sorrow.
Irú ìròyìn tí wọ́n lọ sọ fún Jóòbù.
Those are the things they told Job that day.
Lọ́jọ́ kan náà, ọmọ 10 tí Jóòbù bí, wọ́n sì fi ayé sílẹ̀ lójijì.
The 10 children Job gave birth to, they died.
Mo sọ lórúkọ Olúwa, gbogbo àwọn ọmọ tó tinú rẹ̀ jáde lọ́dún yìí, ikú ò ní pa wọ́n lójijì.
I say in the name of the Lord, every of your children this year, death will not kill them.
Ṣàmì dáadáa, ikú ò ní pa wọ́n lójijì.
Death will not kill them suddenly.
Àwọn ènìyàn yìí wípé ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà, kí a sì bà á nínú jẹ́.
Let's go up to Judah and trouble it.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa sọ ní ẹsẹ̀ 7.
But the word of the Lord said is
Ó ní báyìí ni Olúwa Ọlọ́run wí, ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ.
Thus said the Lord of hosts, it shall not stand, neither shall it come to pass.
Mo sọ ní orúkọ Olúwa, gbogbo ìpinnu ọ̀tá láti bà ọ́ nínú jẹ́ lóṣù yìí, láti bà ọ́ nínú jẹ́ lọ́sẹ̀ yìí, láti bà ọ́ nínú jẹ́ lọ́dún yìí, Olúwa sọ ọ́ di asán.
I say in the name of the Lord, every expectation of the enemy to cause you to sorrow this month, to cause sorrow this week, to cause sorrow this year. The Lord shall put an end to it.
Tó bá ṣàmì dáadáa, ìmọ̀ náà kì yóò dúró.
I say it shall not stand.
Ìlérí Ọlọ́run fún wa nìyẹn.
That is the expectation of God for us.
Ó ní ìmọ̀ náà kì yóò ṣẹ.
Say, it shall not stand.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let's pray.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, my Father, I thank you because this year, this week, this month, you will not allow the enemy to cause me to sorrow.
Torí pé lọ́dún yìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, o ò ní gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́. Ó yẹ jẹ́ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father. Lord, I
Torí pé lọ́dún yìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, ẹ nígbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí àdáwọ́lé mi.
this week, this year, this month, you will not allow the enemy to cause me to sorrow over my children, over my work, over whatever I do.
Olúwa ṣé o, torí ẹ ò ní jẹ́ kí ọ̀tá bà mí nínú jẹ́.
Oh Lord, I thank you. Lord, I thank you because I Lord, accept my thanks.
Olúwa gbọ́ ọpẹ́ mi. Olúwa gba ìyìn.
Lord, accept my praise.
Olúwa gba ọpẹ́.
Accept my thanks.
Olúwa gba ìyìn.
Accept my praise.
Olúwa gba ọpẹ́.
Accept my thanks.
Olúwa gba ìyìn.
Accept my praise.
Olúwa gba ọpẹ́.
Accept my thanks.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tó lè ṣílẹ̀kùn fún ìbànújẹ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí tàbí lọ́dún yìí.
Say, that sin in my hand that will open door for sorrow this week, this month or this year.
Olúwa gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ mi, kó o sì fàánú dáríjì mi.
Lord, take that sin from me and forgive me by your mercy.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tó lè.
Ṣílẹ̀kùn fún ìbànújẹ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí. Olúwa, gbà lọ́wọ́ mi, kó dáríjì mi, gbà lọ́wọ́ mi, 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 dáríjì mi, gbà lọ́wọ́ mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ó ní ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà kí a sì bà á nínú jẹ́.
He said, "Let's go to Judah and trouble it."
Kì í ṣe ẹnìkan.
It is not one person.
Nígbà tó sọ pé ẹ jẹ́, ó ti di plural nìyẹn.
When they say let, it means they are multitude.
Ẹ jẹ́.
Let.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus once.
Olúwa, níbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ báwọn rán ìbànújẹ́ sínú ayé mi lóṣù yìí, báwọn rán ìbànújẹ́ sínú ayé mi lọ́sẹ̀ yìí àti lọ́dún yìí, Iná àti àrá o, ó yá lọ tú wọn ká níbẹ̀.
That wherever they have gathered together to send sorrow into my life this month, to send sorrow into my life this week and this year. Fire and thunder And scatter them all.
Orúkọ Jésù mẹ́ta.
Read your call Jesus three times.
Ẹ sọ́ di àdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, níbikíbi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ láti rán ìbànújẹ́ sínú ayé mi, sínú iṣẹ́ mi, sínú ayé àwọn ọmọ mi, sínú iṣẹ́ ìránṣẹ́ mi, lóṣù yìí ni, lọ́sẹ̀ yìí ni, jálẹ̀ ọdún yìí ni, Iná àti àrá, máa tú wọn ká, máa tú wọn ká, máa tú wọn ká, máa tú wọn ká, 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 tú wọn ká,
Father. Wherever they have gathered to send sorrow into my life, my work, life of my children, my ministry, this year, this week, over this year. Fire of the Holy Ghost. Scatter them all. Scatter them all. Scatter them all. Scatter them all. Scatter them. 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 Scatter them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Sọ pé bàbá mi o, irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí tèmi, ó yá, lànà sọnù.
Say, my Father, instrument of sorrow the enemy have put down for my sake. Catch fire.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí tèmi, ó yá, lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù. Irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí mi, ó yá, lànà, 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 lànà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray that prayer for your children.
Irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí àwọn ọmọ mi, ó yá, lànà sọnù.
The instrument of sorrow that the enemy has put down for the sake of my children. Catch fire.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o, irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí àwọn ọmọ mi, ó yá, lànà, ẹ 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 lànà.
Catch fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Fẹ́ kó gbàdúrà yẹn lórí iṣẹ́ rẹ.
I want you to pray on now your work.
Pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o, irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí iṣẹ́ ọwọ́ mi, ó yá, gbiná sọnù.
Say, my Father, instrument of sorrow that the enemy has put down for my work. Catch fire.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o, irinṣẹ́ ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí iṣẹ́ ọwọ́ mi, ó yá, lànà sọnù, ẹ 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 lànà sọnù.
My Father.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Olórin yẹn ní ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, ẹkún ó ṣe gbẹ̀rù rẹ̀, mo dágbére fún ọ lónìí, ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, gbẹ̀rù rẹ̀ kó máa lọ. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, ẹkún ó ṣe gbẹ̀rù rẹ̀, mo dágbére fún ọ lónìí, ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀. Nígbà kan sí i, ó yá. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, ẹkún ó ṣe gbẹ̀rù rẹ̀ kó máa lọ. Mo dágbére fún ọ lónìí, ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀. Mo kéde rẹ̀.
I announce.
sínú ayé rẹ.
Into your life.
Tó o bá rí àmín mẹ́ta ṣe, ẹrù ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀.
If you can say three amen. Of sorrow the enemy has put down.
Ẹrù ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ nítorí tiẹ̀, ó yá, ọ̀tá kó gbé ẹrù rẹ̀.
Load of sorrow the enemy has put down for your sake. Let the enemy take their load.
Àmín mẹ́ta ló máa ṣe.
I say three amen.
Mo wí ní orúkọ Olúwa.
I then in the name of the Lord.
Ẹrù ìbànújẹ́ tí ọ̀tá gbé kalẹ̀ tọ́nà àwọn fẹ́ kó gbé lọ́dún yìí, ẹlẹ́rù, ó yá, kó gbé ẹrù rẹ̀.
Load of sorrow the enemy has put down that they want you to carry. Let them carry the load.
Àmín, àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà yẹn, Isaiah 7 verse 6.
The word of the Lord we are reading, Isaiah 7 6.
Ó ní ẹ jẹ́ kí a gòkè lọ sí Júdà, kí a sì bà á nínú jẹ́.
Let's go to Judah and trouble it.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Lord, this week, this month, and this year, don't allow the enemy to trouble me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yeah.
Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, Olúwa, má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́. Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́. Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́. Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́. Olúwa, má gbà fún ọ̀tá lọ́sẹ̀ yìí, lóṣù yìí, láti bà mí nínú jẹ́. Olúwa, má gbà fún Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Lord, don't allow them. Yeah, prayer Jesus our Lord.
Àwọn tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí.
Oh, repeat that prayer again.
Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wọ́n ní bàbá mi o.
Say, my Father, this week, this month, and throughout this year, don't permit my enemy to trouble me over my children.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá mi láti bà mí nínú jẹ́ lórí ọmọ. Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ lórí ọkọ tàbí aya àti lórí iṣẹ́ ọwọ́ mi àti lórí ìgbéyàwó mi.
Don't permit the enemy to trouble me over my husband or wife, and over the work of my hands, over my marital Prayers.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí, má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ lórí ọmọ.
Lord, this week, this month, throughout this year, don't allow the enemy over my children.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ lórí ìgbéyàwó mi, lórí aya mi, lórí àdáwọ́lé mi gbogbo.
Don't allow the enemy to trouble me over my marriage, over my life, over my endeavor.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Don't allow the enemy to trouble me.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Don't allow the enemy to trouble me.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Don't allow the enemy to trouble me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ní ìgbà kẹta, ó yá, sọ́ di àdúrà.
Let's pray again.
Orúkọ
Father, in the name of Jesus.
Bàbá Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, á má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
My Father. Lord, this week, this month, this year, don't allow the enemy to trouble me. This week, this month, this year, don't allow the enemy to trouble me.
Má jẹ́ wọ́n fọmọ bà mí nínú jẹ́. Má jẹ́ wọ́n fàyà bà mí nínú jẹ́. Ó yá, sọ̀rọ̀.
Lord, Pray.
Ó yá, gbàdúrà. Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Má gbà fún ọ̀tá láti bà mí nínú jẹ́.
Don't allow the enemy to trouble me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, mo kọ ìròyìn ìbànújẹ́.
Lord, this week, this month, and throughout this year, I reject the voice of sorrow.
Ó máa gbàdúrà yẹn dáadáa. Mo kọ ìròyìn ìbànújẹ́ lórí àwọn ọmọ mi, lórí aya mi, lórí iṣẹ́ mi, lórí àdáwọ́lé mi.
You pray very well. I reject sorrow over my children, over my wife, over my work, over my endeavor.
Mo kọ ìròyìn ìbànújẹ́.
I reject sorrow.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ
Father, in the name of Jesus. My Father.
Bàbá mi o. Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, jálẹ̀ ọdún yìí, mo kọ ìròyìn ìbànújẹ́.
Lord, this week, this month, this month, this one, this year, I reject to hear sorrow.
Mo kọ ìròyìn
I reject to hear sorrow. I reject to hear sorrow. Over my children, I reject to hear sorrow. Over my endeavor, I reject to hear sorrow.
Mo kọ̀.
I reject it.
Ó yá, gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Yes.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé ayọ̀ ni mo fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀ má yọ̀ mí kún o, kí ló fẹ́? Ayọ̀ ni mo fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀ má yọ̀ mí kún o. Mo ní ayọ̀ lèmi fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀ máa yọ̀ mí kún o, sọ bẹ́ẹ̀.
Ayọ̀ ni mo fẹ́ ó bàbá. Ọlọ́run ayọ̀ ayọ̀ mi kún o. Pé Jésù yẹn kó pé mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Lọ́sẹ̀ yìí, lóṣù yìí.
This week, this month.
Àti jálẹ̀ ọdún yìí.
And throughout this year, The goal of sorrow.
Dípò ìbànújẹ́. Dípò ìbànújẹ́.
Put an end to sorrow.
Dípò ìbànújẹ́.
Stop sorrow.
Instead of sorrow. Dípò ìbànújẹ́.
Instead of sorrow.
Olúwa sọ ayọ̀ mi di púpọ̀.
Lord, enlarge my joy.
Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, jálẹ̀ ọdún yìí. Dípò ìbànújẹ́.
Instead of sorrow.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Lórí ọmọ.
Over my children.
Lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
Over my work.
Lórí àdáwọ́lé mi.
Over my endeavor.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Ah, Ọlọ́run o.
Oh Lord, this year, instead of sorrow, multiply my joy.
Lọ́dún yìí. Dípò ìbànújẹ́. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀. Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, pray Jesus our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa.
I want you to pray very well.
Ó pẹ́ tí ọmọ yẹn ti ń bà ọ́ nínú jẹ́.
It has been long that children have been causing to sorrow.
Ọmọ tó ń bà ẹ́ nínú jẹ́ lónìí.
That child who is causing sorrow today.
Tó o bá gbàdúrà dáadáa, ó lè fún ọ láyọ̀ lọ́la.
If you pray very well, it can bring joy for you in the future.
Ọkọ tó ń bà ọ́ nínú jẹ́ lónìí.
That child who is causing to sorrow today.
Tó o bá gbàdúrà dáadáa, jò jẹ́ mọ̀ pé ọkọ yẹn lè fún ẹ láyọ̀ lọ́la?
If you pray very well, do you know that that husband can give you joy in the future?
Àbí aya rẹ ló ń bà ọ́ nínú jẹ́?
Is it about your husband?
Àbí iṣẹ́ rẹ ló ń bà ọ́ nínú jẹ́?
Is it your work that is bringing sorrow?
Ó lè fún ọ láyọ̀ lọ́la.
It can give you joy in the future.
Wà pé Jésù yẹn lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi jálẹ̀ ọdún yìí, dípò ìbànújẹ́, ẹ sọ́jú ayọ̀ mi di púpọ̀.
Say, my Father, toward this year, instead of sorrow, Multiply my joy.
Ó yá, gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, jálẹ̀ ọdún yìí, dípò ìbànújẹ́, ẹ sọ́jú ayọ̀ mi di púpọ̀. Ẹ sọ́jú ayọ̀ mi di púpọ̀. Ẹ sọ́jú ayọ̀ mi di púpọ̀. Olúwa dìde. Sọ́jú ayọ̀ mi di púpọ̀. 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 Sọ́jú ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Sọ́jú ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Wàá fẹ́ kó gbàdúrà yìí dáadáa.
I want you to pray this very well.
Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọfà ìbànújẹ́ tí ọ̀tá ti pèsè sílẹ̀ fún mi lọ́dún yìí.
arrow of sorrow the enemy has prepared against me this year.
Olúwa dá padà síbi tó ti ń bọ̀.
Lord, reverse it back to the sender.
Ó yá, gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ọfà ìbànújẹ́ tí ọ̀tá ti pèsè sílẹ̀ fún mi lọ́dún yìí.
Arrow of sorrow that the enemy has fired into me.
Olúwa dá padà síbi tó ti ń bọ̀.
Lord, reverse it back to the Reverse it back Lord,
Dá padà, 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 Jésù, dá padà, dá padà, dá padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Àdúrà tí mo fẹ́ pé ìgbà mẹ́ta la ó gbà á.
The prayer I want to go pray three times.
Orúkọ Jésù yẹn á pé méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Throughout this year,
Jálẹ̀ ọdún yìí. Nínú àwọn orin ìbànújẹ́ tó wà nínú ọdún yìí.
Among the song of sorrow left in this year, Lord, I refuse to sing any.
Olúwa má jẹ́ ń bá wọn kọ nínú ẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, jálẹ̀ ọdún yìí. Nínú àwọn orin ìbànújẹ́ tó wà nínú ọdún yìí. Olúwa má jẹ́ n kọ nínú ẹ̀. Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Ah, ariwo mo gbé. Orin ẹgbà mi. Ọlọ́run má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Má jẹ́ n bá wọn kọ nínú ẹ̀. Yes. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Sáré kọrin. Ogun ẹ gbà mí.
Sing this song.
Ogun ẹ gbà mí o. Ogun ẹ gbà mí ará àdúgbò. Máa má jẹ́ n bá wọn ké ó yá. Ogun ẹ gbà mí. Ah! Ogun ẹ gbà mí o.
Ogun ẹ gbà mí ará àdúgbò.
Olúwa má jẹ́ n bá wọn rí. Olúwa má jẹ́ n bá wọn rí. Nínú ọdún yìí o. Ogun ẹ gbà mí. Ayérayé o. Ogun ẹ gbà mí o.
Ará àdúgbò. Olúwa má jẹ́ n bá wọn rí. A lọ ní ìgbà kejì. Orúkọ Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Jálẹ̀ ọdún yìí.
Throughout this year, Song of sorrow.
Orin ìbànújẹ́. Ọlọ́run má jẹ́ n bá wọn kọ.
I refuse to sing any.
Orin ìbànújẹ́ tó wà nínú ọdún yìí.
The song of sorrow left in this year.
Olúwa má jẹ́ n kọ o.
I refuse to sing Over my children.
Lórí ọmọ má jẹ́ n kọ. Lórí ọkọ má jẹ́ n kọ.
Over my husband.
Lórí iṣẹ́ mi má jẹ́ n kọ.
Over my work.
Óyá óyá àdúrà.
Yes.
Orúkọ Jésù. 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 Bàbá mi o. Jálẹ̀ ọdún yìí, orin ìbànújẹ́ tó wà nínú ọdún yìí, Ọlọ́run má jẹ́ n bá wọn kọ. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
À ń lọ ní ìgbà kẹta.
We are going to third time.
Ṣùgbọ́n báwo ṣe yí ẹlẹ́ẹ̀kẹta yẹn pòrè.
This is how we pray the third prayer.
Tí èèyàn ò bá kọrin ìbànújẹ́, yóò kọrin ayọ̀.
If you don't sing the song of sorrow, you will sing the song of joy.
Ẹ pé Jésù yẹn nígbà mẹ́ta péré.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Nínú àwọn orin ayọ̀ tó wà nínú ọdún yìí, Ọlọ́run jẹ́ kémi náà rí tèmi kan bẹ̀.
Among the song of joy in this year, Lord, I want to sing mine.
Óyá óyá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, nínú àwọn orin ayọ̀ tó wà nínú ọdún yìí, Olúwa jẹ́ rí tèmi kan bẹ̀. Ọlọ́run jẹ́ rí tèmi kan bẹ̀. Jẹ́ rí tèmi kan. Jẹ́ kọrin ayọ̀. Olúwa jẹ́ kọrin ayọ̀. Jẹ́ kémi náà kọrin fún ayọ̀. Jẹ́ kán bá mi yọ̀ fún ayọ̀. Jẹ́ kọrin ayọ̀. Jẹ́ kán bá mi yọ̀ fún ayọ̀. Jẹ́ kọrin ayọ̀. Jẹ́ kán bá mi yọ̀ fún ayọ̀. Jẹ́ kọrin ayọ̀. Jẹ́ kán bá mi yọ̀ fún ayọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Wàá wá gbàdúrà kan tó kù yìí.
You pray this last one.
Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, lórí ohun báyìí báyìí tó ń bà mí nínú jẹ́.
Lord, over what I am passing through.
Ọlọ́run jẹ́ ní ayọ̀ lórí ẹ̀ lọ́dún yìí.
Lord, I want to have joy on it.
Jẹ́ ní ayọ̀ lórí ẹ̀ lóṣù yìí. Jẹ́ ní ayọ̀ lórí lọ́sẹ̀ yìí.
This week, I want to have joy.
Lórí ogun báyìí tó ń bà mí nínú jẹ́.
Over that battle I am passing through.
Ọlọ́run jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Lord, let me have joy on it.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, lórí ohun tó ń bà mí nínú jẹ́, Ọlọ́run jẹ́ láyọ̀ lórí rẹ̀. Gbàdúrà yẹn dáadáa o. Béèrè lọ́wọ́ rẹ̀. Ogun wo ló ń bà ọ́ nínú jẹ́? Ṣé àìrọ́mọ bí ni?
Is it lack of, is it barrenness?
Àìrọ́kọ ni?
Is it husband?
Ṣé àìráya ni?
Is it the lack of You want to make your stay?
O fẹ́ gba ìwé ìgbélú rẹ ni? O fẹ́ gba visa rẹ ni?
You want to receive your visa?
Òun wáṣẹ́ ni?
Are you looking for work?
Àlákàlà ni?
Are you dreaming?
Ọmọ ló ń bà ọ́ nínú jẹ́ ni?
Are you looking for children?
Sọ fún Ọlọ́run.
Tell to God.
Olúwa jó múnú mi dùn.
Lord, let me be rejoiced.
Ogun tó ń bà mí nínú jẹ́ yìí, Olúwa jẹ́ láyọ̀ lórí rẹ̀.
That battle that's causing me to tears. Lord, let me have joy on it.
Ìṣòro tí mò ń là kọjá yìí tó ń bà mí nínú jẹ́, Olúwa jẹ́ láyọ̀ lórí rẹ̀.
That's causing me to tears. Lord, let me have joy.
Ọlọ́run jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Lord, let me have joy.
Béèrè, béèrè dáadáa.
Ask. Ask.
Ogun wo ló ń bà ọ́ nínú jẹ́?
What battles cause you to Talk to God.
Sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Lord, let me have joy.
Olúwa jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Let me have joy over you.
Jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Let me have joy over you.
Jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Let me have joy over you.
Jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Let me have joy over you.
Jẹ́ láyọ̀ lórí rẹ̀.
Let me have joy over you.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Olórin yẹn ní jẹ́ kípínyà dé. Jẹ́ kípínyà dé o. Jẹ́ kípínyà dé bèmi àti ìṣòro. Jẹ́ kípínyà dé o bàbá. Bí mo ti ń gbàdúrà fún ọ máa ṣe àmì orúkọ Jésù.
Amen.
Àṣàmì dáadáa orúkọ Jésù.
In the name of Jesus.
Jálẹ̀ ọdún yìí, ìbànújẹ́ kò ní mọlé rẹ.
Throughout this year, sorrow will not know your footsteps.
Mo kéde rẹ̀, mo ní ìbànújẹ́ kò ní mọlé rẹ.
And sorrow will not know your house.
Wọ́n wí pé ẹ jẹ́ kí á gòkè lọ sí Júdà, kí á sì bà á nínú jẹ́.
They said, let's go to Judah and trouble it.
Ẹni tó ń sáré káàkiri, lọlé aláwo, lọlé oníṣègùn, lọ́dọ̀ àwọn wòlíì èké láti bà tiẹ̀ jẹ́.
He that go helter skelter, going to Baba herbalist place, going to herbalist place, going to fake prophet to destroy you.
Ìbínú Olúwa kó kọlù bẹ́ẹ̀.
And shall locate them.
Irinṣẹ́ ìbànújẹ́ tí wọ́n gbé kalẹ̀ nítorí tiẹ̀, nítorí ọmọ rẹ, nítorí ọkọ rẹ, ẹni gbé kalẹ̀, ó yá kó forí ara rẹ̀ gbé.
Instrument of sorrow put down for your sake, over your children, for your husband. He that put it down, let him receive it by himself.
Ìbànújẹ́ yóò jìnnà sí ọ.
Sorrow shall be far from you.
Mo kéde rẹ̀ tó bá ti rí àmì méje ṣe.
Announce if you can say seven amen.
Ogun tó ń bà ọ́ nínú jẹ́ yẹn, ìṣòro tó ń bà ọ́ nínú jẹ́ yẹn, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, àti lọ́dún yìí, o máa láyọ̀ lórí rẹ̀.
That battle that is causing you to sorrow, problem that is causing you to tears, this week, this month, and this year. Have joy over it.
Àmín, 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 àmín lórúkọ Jésù. Bí a ti máa ń ṣe, fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn rẹ.
As we usually do, Send for this prayer to your relative.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayers, you can call on this number 080 238 126 85.
Tó bá dàbẹ́ ní pé o pè á gbé bóyá torí iṣẹ́ wà níwájú wa, O lè send message, SMS tàbí WhatsApp.
You called, you could not pick it. You can send an SMS or you just WhatsApp us.
A ó kà á, a ó sì pè ọ́ padà.
We will read it and we'll call you back.
Fi àdúrà ìṣọwọ́ o sí gbogbo àwọn tó ò fẹ́ kán ní ìbànújẹ́ lọ́dún yìí.
Send for this prayer. For those who you don't want them to have sorrow this year,
Ìpàdé wa orí òkè tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta, ó máa wáyé ní April 19, 2021.
our mountain program for quarterly is going to come up April 19, 2021.
Ogunlọ́gọ̀ àwọn ènìyàn lájọ máa ń pàdé lórí òkè yìí, àtàwọn èèyàn láti Nàìjíríà, lókè òkun.
We go with countless of people, people from abroad and Nigeria.
Ìwọ náà pinnu kájọ lọ tí oṣù tá a tún fẹ́ ṣe.
You to conclude to come for the next one we want to do.
A ò fẹ́ gbádùn àwọn àdúrà wa yìí sí.
You want to enjoy series of our prayer?
Lọ sórí YouTube, kó ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
Go to our YouTube, Search Pastor Tunde Bamigboye.
Wàá rí over 140 something prayers tó lè fi ṣe ìṣọ́ òru, tó lè fi gbà àwẹ̀.
We have countless prayers there. You can use for vigil. You can use to fast.
Má jẹ́ kí wòlíì kan fi ẹ́ jẹun.
Don't allow any false prophet to dupe you.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà ojoojúmọ́ wa, lọ sórí Facebook, kó ṣe àwárí Yorùbá Prayer Team, kó fi orúkọ rẹ ṣọwọ́.
You want to join our daily prayer? Go to our Facebook, search Yoruba Prayer Team. Send forth your name.
A ó gbà ọ́ sínú ẹgbẹ́ náà.
You will be acceptable in that group.
A ti ní àwọn tó ti kọjá bíi over 6,000 people tí a jọ ń gbàdúrà lórí platform yìí.
We have 6,000 members. We pray together on that platform.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé lọ́dún yìí ò ní rí ìbànújẹ́.
I trust God that this year, you will not have sorrow.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Ẹ pariwo fáyà yàyà.
Fire.